Torí owó lèmi fi ń kéwì nílẹ̀ yìí o. Ẹ̀rín pa mí, mo gbàdọ̀dọ̀ lọ́wọ́. Ọ̀rẹ́ rí kékékékékékéké. 21 albums ni mo ṣe láti fi campaign fún Tinubu. Mi ò bá bàbá pàdé rí, mi ò sì rán olóṣèlú kankan pé kí wọ́n bá mi lọ rí bàbá. Ìfẹ́ Nàìjíríà, ìfẹ́ Yorùbá ló wà lọ́kàn mi ni mo fi ń gbé gbọmọgbọmọ. Ẹni tó tọ́, ẹni tó yẹ ló yẹ ká gbé sórí àléfà lèmi ń wí wípé bàbá gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sórí ọba, adá ńláńlá, adábírà tó pọ̀. Iṣẹ́ tèmi ni láti jàfẹ́ tọ́ọ̀lù. Bí wọ́n bá torí ẹ̀ tì mí mọ́lé, àgùnkùn lálá wọn ọ̀rẹ́ gún sẹ́. Ṣé bí gbogbo yín lẹ mọ̀ gbà tí? Ṣé bí gbogbo yín lẹ mọ̀ gbà tíjọba àpapọ̀ tí wọ́n gbé mi, tí wọ́n tì mí mọ́lé? Ó dín ọjọ́ 3 péré láàádọ́ta ọjọ́ ni mo fi wà nínú rin. Ṣé bí ẹ̀tọ́ yín ni mo sáà ń jà fún o? Ẹni tó lùwọ́ bá bá yàn sípò, ń ṣe ni ká jọ ṣe sàdánkátà sí. Ṣé ẹ mọ̀ pé bá a mẹ́yìn sọ́tún, ká a fẹ̀yìn sósì, ká kọ́ méjèèjì sẹ́yìn, fẹ̀yìn lọ́lú sẹ́yìn, ẹni tí ò ní yin ni ò ní yin ni, ẹni tí ó yin ni yóò sì yin ni làwa fi ń pé wípé ẹni tó bá tọ́ ni kó wà lórí àlééfà. Ẹ jẹ́ ká jọ gbẹ́rùkù tọmọ àbíbá ọkọ̀ Olúrẹ̀mí ó ti fẹ́ ṣèlú. Tinubu tẹ̀rí ó gbogbo gbára wọ̀ ládùúrú gbogbo làásìgbò tásíwájú dojúkọ. Ṣé bẹ́ẹ̀ tiẹ̀ níwò ní búra fún bàbá ni? Gbogbo ẹ̀yin wòlíì èké, ẹ̀yin wòlíì èṣù, ọ̀kẹ́rẹ́ yín ti gúngi ìrókò, ojú ọdẹ yín ti dá. Ẹ̀yin wèrè tó yẹ ká túnṣe Olúwa gbà, ẹ̀yin tí ní ẹ̀mí mọ́ ti tán láyé yín, ọjọ́ ti pẹ́. Ẹrú iná ẹ̀mí mọ́ yín lásán lásán à ń wò lẹ́ ń wò lásán, iná ti kú, ọjọ́ pẹ́ kánrin kése. Irú yín lọ́wọ́ ń rìnà èké. Lágbájá ló lè wọlé, tàmọ̀dù ló lè dórí àlééfà. Nítòdodo tòótọ́ o, kò tọ́ rárá kìránṣẹ́ Olúwa.